Àwọn ọmọ ìyá wa nú, àwọn ọmọ ìyá wa nú ẹ̀sìn Islam, ó láwọn kan tí tó ti dàrú nínú ẹ̀sìn tí wọ́n fi máa ń parọ́ fẹ̀yìn tì bí wọ́n sì fi scope àwọn èèyàn ni. Scope ni ọ̀rọ̀ ẹ̀sìn is a scope, scope gbèdégbè táwọn náà mọ̀. Ok, fún àkọ́kọ́, wọ́n lè wá igi kan kí igi kan lọ́ mọ́ra wọn báyìí, kó lọ́ mọ́ra wọn báyìí. Ah, kí ló kọ yìí? Aláwọ̀ ọmọ fi mú igi kan wá ń tọ́sí táwa náà rí fàlà rẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ifá tiẹ̀ ni.
Láì pé igi mọ̀ nígbà tí ìdàgbà ti lọ fi fa sí. Scope tá a mọ̀ lónìí yẹn. Bàbá play fídíò méjì kan tá a fi mọ scope náà lò dáadáa. Fídíò yẹn, àwọn Arábù tó ṣe fídíò yẹn, àwọn yẹn ń jó, wọ́n celebrate. Ṣe ẹ̀kọ́ àwọn tí bímọ lánàá bí ní káwọn ọmọ ẹjú káwọn ọmọ kọrin ipò Alábí sáà ní káwọn ọmọ ṣe bí ẹbí táyé ìbàjẹ́ bí ọlọ́fọ̀ ní mọ̀ Àlàbí sì ni mo mọ̀ ṣe. Àwọn Saudi, àwọn tó ti wọ́n ṣe fàájì, wọ́n ń lùlù ìlú àgídìgbò kò jà àgídìgbò kò bàndìrì, wọ́n sá ń lù gbẹ́ngbẹ́ngbẹ́ gbódúgbódúgbódú. Àwọn ọmọ ọlọ́mọ ń jáyé tiwọn. Àwọn tí wá ríru fídíò yẹn, wọ́n kàn lọ play kánàmánà láìláìlá, wọ́n kàn lọ play láìláìlá sí ni. Tó wọ́n wá fi fídíò yẹn kàfáàsì àwọn èèyàn ti bí táyà tí wá rí fídíò yẹn, wọ́n ní ah, wàwọn lárúbáwá bẹ́ẹ̀ náà sàṣìkiri náà ń jóyè, sàṣìkiri náà ń jóyè, sàṣìkiri náà ń jóyè. Àwọn ẹni àwọn yẹn dẹ̀ ń jó sí Wàsíù Àlàbí, Wàsíù Àlàbí pàṣẹ làwọn yẹn ń jó sí lọ́dọ̀ wọn lọ. Wọ́n celebrate, wọ́n mú ara wọn dùn ní. Ìmọ̀ bí tí orí ibú ti wá wa mùsùlùmí Nàìjíríà táyà pé tiwa á sàmọ̀ òbí ẹni pé síbi kan la fi yẹn láàárọ̀ tí gbogbo wájú orí ti jóná, tí mọ̀ Saudi Arabia iwájú orí yẹn ò jóná ní gbogbo láti gbogbo tiwa yìí. Lẹ́yìn tí mo fi mú fídíò méjì wá nìyẹn pé ó yá, ẹ compare ẹ. Nígbà táwọn fídíò ṣe fídíò tán gbọ́ Wàsíù Àlàbí Pasuma, tán gbọ́ tántàlà rẹ̀ mú, tán sì ń jọ́ tínú wọn dùn. Nígbà táwọn tiwa tí wọ́n gbèdé máa lọ gbé kéwù sí ẹ mọ̀ kí á ṣé kí báyìí láwọn àwọn lárúbáwá láìkí kéwù tó ní báyìí láwọn lárúbáwá táyé pé ah, lárúbáwá ò lárúbáwá gan ìyá ayé mọ́ ti rọnu lárúbáwá táyé pé ní asámú wọn báyìí, àbí kílẹ̀ kí tẹ̀ ń sámú kí tá kíláka ìlú méjì báyìí, wọ́n mú tíì, wọ́n gbomi inú àgẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n tún ra jí mú tọ́kì lẹ́gbẹ̀ẹ́, wọ́n tún ra jájẹ.
Ẹni tí yóò bá tún láwẹ̀ gbà yóò bọ́ Yóò gbóúnjẹ fáwọn dìdìrín tiwa.
Yóò tún mọ báláwo. Yóò gbé fáwọn dìde àwọn abẹ́lẹ́rù rẹ̀ rù. Nítorí kẹsì àwọn afẹ́sọ ni pé fídíò méjì tẹ̀ wò yẹn, bí àwọn fídíò yẹn ṣe máa wá nìyẹn, tí wọ́n fi jẹ́ káwọn mọ́ bí ẹni pé àwọn Saudi special, bí ẹni pé iwájú aláwọ̀ làwọn wà, bí ẹni pé àwọn tiwa ẹ̀yìnkùlẹ̀ ọ̀dọ̀ aláwọ̀ làwà. Àwọn sì ti mọ̀, ẹni tí ó bá gbọ́ ní gbọ́, ẹni tí ó sì ní gbọ́ ní gbọ́. Allah àti Olódùmarè kò jọra wọn, kò jọra wọn. Tọ́ pé ntẹ́mi fi ohun tẹ́mi sọ, tí mo fi survive argument yẹn, tí mo fi agree pé Allah àti Olódùmarè jọra wọn ni pé aláwù nígbà tí ẹ délé bàbá wa, ẹ wá rí i pé àyẹ̀wò yìí wọ́n ti ní kíní kan tó ń jẹ́ Olódùmarè. Olódùmarè sì ni àtàláwì kankan náà ni. Kílẹ̀ dúró fún? Kílẹ̀ dúró fún? Ẹ nídìí àti dúró. Wọ́n ti mọ Olódùmarè pé Olódùmarè ló ń ṣe gbogbo báyìí, ló ń ṣàwó báyìí. Wọ́n ti mọ Olódùmarè àti mọ Olódùmarè. Ẹ ti wá dúró bẹ́ẹ̀ làwọn Kristian náà, ẹ ti mọ̀ pàṣẹ mọ Olódùmarè, ẹ ti mọ̀ pé gọ́ọ̀dù kan lẹ́sìn gbé wá ẹ. So tíṣì tí yín lè máa ń fa wa, ẹ̀kọ́ tí yín wá lẹ̀ ń fa wa. Ìyẹn túmọ̀ sí pé Olódùmarè tí bàbá yóò sin àlẹ́ kọ́. Àwọn bàbá kan ṣe dáradára, ń tiẹ̀ ńlá káyìí. Àwọn bàbá tí wọn náà lè sin Allah tí wọn dáadáa. Ibi tí ẹ̀kọ́ Yorùbá ti kọ́ ẹ̀ka ti ronú yẹn pé ẹ ní Allah àti Olódùmarè kankan náà ni. Nígbà tá a ti rí pé ojú ọ̀nà la wà, ẹ máa lọ ibi tó ń gbà wọlé nìyẹn. Ẹ̀sìn láti ẹ̀ ń tẹ̀ la èsì wọn ti wá já mọ́ bàbá yìí pé Allah àti Olódùmarè ṣe nǹkan kan náà. Tó yẹ ẹni tó lọ wájú lé ọba Ọọ̀ni of Ifẹ̀ tó ní la ilaha illallah, la ilaha illallah.
Ṣé àwọn táyà gbà pé Allah Olódùmarè ní sẹ́mi kúlá ilá ilá wájú ọdọ ọba àbí sọba ní kò sọ Olódùmarè? Ṣùgbọ́n sọba ní pé nítorí wọn bá pé kò sọba kankan àfàlà wípé ìwọ ọbẹ̀ eléyìí gan àlá àwọn tó jó sàn látọ̀ àánú kàbá ojú ọ lọ, kò sọba kankan àfi àlá àlá ju ọ lọ. Ṣé Ọ̀ní ọ̀fífẹ́, ṣé kò Ọ̀ní ìrìsà, ṣé àbó mọ̀ pé Olódùmarè ju òun lọ? Ẹ̀yin wá ń sọ fún pé irọ́ o, kì í ṣe Olódùmarè làwọn ń sọ fún àlá, kò sọ ọba kankan, kò sọ sàrà kankan tó ju àlá lọ lẹ́ ń sọ. Wọ́n ti jáde pé the same, but nígbà táwọn wá, wọ́n kọ́ fẹ́ kó wa lọ́pọlọ, wọ́n kọ́ ń pè ní kankan náà. Ní ìsìn báyìí wọ́n ti ká mọ̀ pé aláwọ̀ àti Olódùmarè yín kì í ṣe kankan náà. Ẹ ní kí mùsùlùmí ó fi Yorùbá kírun, àbí tí mi gbèdé alágbọ́ àwọn yìí ti wá bí ó sì láwọn káwé ìwé òwúlò lára ọmọ Yorùbá mọ́ tó ìwé tó bá lò kà tó bá ti rántí ìmọ̀ Kùránì bàbá yìí kí ni ọgbà ọpọlọ ẹni ìmọ̀ Kùránì ògbàlẹ̀ gbọ́ pọlọpọlọ lórí sẹ́ẹ̀tì ni ó bàbá sọ kànákànná ẹ̀ ẹ̀ tá a bá ní ká ṣe báyìí, ẹja wo orúkọ Ọlọ́run, ẹja wo ọlá aláwò, ká ṣe kíní kankan torí aláwò ẹ mẹ́jì tá a ti mú torí aláwò báyìí wọ́n ti fẹ́ scope ẹ̀ nìyẹn. Ẹ Kùránì sọ báyìí, kí ló kà kó textbook? Kùránì and Bible just like textbook ni, just like manual ìpèsè àbújá wá pẹ̀lú. But àwọn yẹn wá ti gbé Christian ti ẹ̀pọ́n tí wọ́n jáde, wọ́n mọ̀ pé ẹ̀ ló kọ́, wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tó ọ̀rọ̀ àwọn tó pẹ́ but Muslim sọ pé irọ́ o, aláwọ̀ lọ sọ̀kalẹ̀ ni o, Muhammadu wa ń jalè ọ̀kan, Muhammadu wa ń jalè ọ̀kan. Ọ̀rọ̀ wọn ti ẹ̀yìn sùn kọ́ ló sànú. Ẹ́stéètì ní Àkóbọ̀ làwáyé, gbogbo ọ̀nà tó sì wọ àdúgbò yìí ni ó jẹ́ ọ̀nà lọ́dà tó sì jẹ́ ọ̀nà tó dáa, kò sọ́nà tí ò dá ládùúgbò yìí. Láti ìgbà tí wàá wọnú ilé yìí gan, gbogbo ilẹ̀kùn pátá tó wà nínú agbègbè inú ilé ó jẹ́ interlock tó wà nínú company. Tẹ́ bá wo gbogbo àyíká nílé pátá, gbogbo ẹ̀ ní wọ́n táì, gbogbo ẹ̀ ló wà táì, kò sí ibi kan tí wà táì mẹ́. Tẹ́ bá wo àyíká dáadáa, láti pé sitting room bẹ́ẹ̀ náà la wà yìí, sitting room la wà yìí, sitting room tàlẹ̀ wá yìí. Tẹ́ bá wo dáadáa, ẹ máa rí AC tí ò kí ń ṣe ọkàn. Ẹ wo àwọn, ẹ rí pé àwọn AC yẹn, AC méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní sitting room yìí tó sì fẹ̀ dáadáa. Tó yẹ pé mi Kitchen, ilé ìdáná la wà yìí, kitchen la wà yìí, refrigerator, microwave, everything.
Gbogbo tó wà nínú yàrá.
Kílẹ̀ tí wọ́n á bí téèyàn rí ìmọ̀ kan tẹ́yìn tí wọ́n á bí téèyàn rí, kò sí èyí tí ò ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Everything is working perfect, gbogbo ẹ̀ ló ń ṣe dáadáa, gbogbo tó wà nínú aláyìíká ẹ̀ ló ń ṣe dáadáa dáadáa. Ẹ rí i pé gbogbo àgbẹ̀ tá a ti ń rìn látàárọ̀, kò sí yàrá tá a wọ̀ tí ó sì AC ń bẹ̀. Gbogbo yàrá yẹn ló dẹ̀ ní wardrobe, gbogbo ẹ̀ ló ní wardrobe, gbogbo yàrá yẹn pátá ló dẹ̀ ní mattress, gbogbo ẹ̀ tó wà well equipped. Kò sí nǹkan tẹ́ lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ni, kò sí nǹkan kan tẹ́yẹ̀ nílò láti rà lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ló kù. Kò sí kó bóyá nǹkan kan láti tó fẹ́ máa ra o, nǹkan kan ló wù wá láṣẹ. Ẹ wò yàrá ní kò sí bóyá nǹkan kan ló wù wá láṣẹ àbí nǹkan kan la tó nílò láti rà. Ẹ̀rí rẹ̀ bó ṣe mọ́ nigẹ́nigẹ́. Ẹ̀rí yàrá ní, this is master bedroom. Kò sí kó bóyá nǹkan ni àṣẹ àbí nǹkan ló wù wá láti rà. Ẹ wò air condition yẹn, each bedroom ló ní air condition tiẹ̀ separately lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí kó bóyá nǹkan kan ló tún gbàgbé ẹ̀ check everything.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ifá tiẹ̀ ni.